Ó yẹ dín lo glove, mo gbàgbé dín lo glove, ṣùgbọ́n èyí mo ti fi pè bí èèwọ̀ náà. Torí ṣọ́ọ̀ṣì òní á ti á nágbára jù o. Ọmọ nìgan mo fi domọ́ wá ṣọ́ọ̀ṣì gan èèwà ó yà ọmọ lágídí bukúbukú dùn. Ẹ lọ ẹ díbí wọ́n wá ká wá lórúkọ Jésù mi dó ká rìsúùmù sẹ́ resume your working. Èèwọ̀ ṣé o mọ̀ pẹ́ o. Dandan ká sanitize ọwọ́ wa lóyún. Ìgbà tó wọ̀ ṣọ́ọ̀ṣì, ìgbà tó bẹ̀rẹ̀ sáfíìsì. Mo sanitize ọwọ́ mi lórúkọ Jésù, dédé ara mi. Mo sanitize tó gba ìbò ẹ̀mí mímọ́. Mọ̀dé ní kòrónà o. Rọ́jò ọmọjọ Yorùbá wá bẹ́ẹ̀ náà ní pátápátá onímọ̀ sanitize ara ẹ̀. Ẹsẹ̀ ẹ̀wú bẹ́ẹ̀ dàtí tó bẹ́ẹ̀ sí i.
Ìyá wòlíì! Ìyá wòlíì! Ẹ káàárọ̀, àìní wọn kọ́dé lónìí Ọlọ́run ṣe, mò ń lọ ní ìjọ.
Kákákákákákákáká. Kíbi wẹ́rẹ́ sí. Wá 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 jọ̀dọ̀ wá sanitize ọwọ́ ẹ̀.
Àwọn ọ̀tọ̀ tó ní o.
Alẹ́ nu ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ yìí o.
Yes, ma.
Ṣọ́ọ̀ṣì o. Ẹsẹ̀ tún kú fẹ́ náà wọ̀lí. Ìyá wọ̀lí láti tètè bẹ̀rẹ̀ sáfíìsì.
Baba God.
Ẹ yẹ ṣíṣí lọ.
Mama wo ni ayo, abeg, wetin be this? I don't even.
Sanitize ká wọ́n mi da waste time àní ìsìn.
All your problem, all your life na problem. Wetin be this? Abeg, I no fit understand o. I go comot for your church o.
Sanitize sáyé ẹ lórúkọ Jésù, ó yá ká lọ.
The thing wey dey smell like this.
Ó yá ká lọ sínú church.
Jesus. Hey, I go comot for your church one day.
Tí ìmọ̀wé ṣe ta ẹnìkan ó ní ẹ̀dá yàtọ̀ tó bá ṣe fi bíbí mi wú bẹ́ẹ̀ wá ká bú mi àbí kí ìtumọ̀ rá dáadáa ẹ̀ ẹ̀dẹ̀ bú mi ẹ̀ sọ.
Ìyá wòlíì talẹ̀ tún bá jà.
Ẹ̀dẹ̀ ṣe yẹ ṣíṣì yẹ ṣíṣì àbí Ẹ wá sanitize.
Àbí bẹ́ẹ̀ ṣe pè mí èmi múra ṣọ́ọ̀ṣì. Kí ni?
Sanitize.
Kí lélẹ̀?
Mọ̀dí mọ̀ mọ̀ wọ́n kàn mí. Sanitize.
Kílẹ̀?
Sanitize wé dàrí mo gbé kọ́rùn yìí.
Air freshener, tangerine, ìyá wòlíì, tangerine air freshener.
Tangerine kéjẹ́.
Air freshener náà kí lè fẹ́ lè ṣe?
Ẹ fẹ́ ẹ dàmú kẹta mú sanitize ara wa. Wé dàrí.
Sala what?
Sanitize your hand.
Sanitize your And ṣe and ìyá wòlíì ẹ̀dẹ̀ sáàkì mi ẹ sáàkì mi jẹ́ láyé.
Wọ́n wé dàrí kárí. Mo náà sáàkì yẹ ẹ̀rẹ́dẹ̀ ṣe wò ó ṣe rádẹ́rádẹ́. Kí fi Ọlọ́run.
Ẹ jẹ́ dìde tó máa gba yín bí tẹ̀